Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dẹ́ odò bí. Báwo ló ti rí lọ́dọ̀ tiyín o? Báwo ló ti lọ lọ́dọ̀ tiyín? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tá a tó gbédé ní àṣálẹ́ yìí. Ètò ẹ wò lọ́sàn-án, mo rò pé ẹ̀yin náà rọ́gbọ́n kan àbí kejì kan ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí wò ó, ẹ padà lọ wò ó. Yorùbá bọ̀ wọ́n ní ojú mẹ́sàn-án, ojú mẹ́wàá kò jojú ẹni. Wọ́n sì sọ pé wọ́n ṣèbí ìyá kò lè jọ̀yà láéláé, wọ́n ṣe bí bàbá kò lè jọ bàbá. Nǹkan kan ni mo fídíò kan ni mo rí tó ṣe mí ní kàyéfì, tí mo sì fẹ́ kí gbogbo ẹ̀yin obìnrin, gbogbo àwa abiyamọ, àtọkùnrin àtobìnrin, mo fẹ́ ká jókòó ká wò ó. Tó kí ohun tí ó bá mú obìnrin fi lé ọkọ ẹ̀ sílẹ̀, kó máa rántí ọmọ, kó máa rántí àwọn ọmọ tó bí. Obìnrin tó bá sì lọ́kọ, tóun náà lọ́kọ, tọkọ yìí ti bímọ kan tẹ́lẹ̀ síwájú kó tó wọlé, ìwọ náà máa rò pé o ò lè sọ o, bóyá ó gbẹ̀yìn àwọn ọmọ ẹnu, bóyá àwọn ọmọ ẹ̀, bóyá ó dúró ṣèyá wọn, bóyá arábìnrin míì náà ó wà tí ó wà bẹ́ẹ̀ tọ́jú wọn. Ẹ jẹ́ á ṣe dáadáa tí a bá bá ọmọ ní ilé ọkọ. Aburú kan ló ṣẹlẹ̀ tí mo wò tó sì bà mí nínú jẹ́ gidi tààrà, tó wù mí kí gbogbo wa náà jókòó kájọ wò ó, ká wo aburú tó ṣẹlẹ̀ yìí. Ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí. Béèyàn ò bá ní akíkanjú gan, yóò máa bu omi lójú tó bá wò ní. Èmi kọ́ ni mo ní fídíò yìí, èmi kọ́ ni mo ṣiṣẹ́. Ìjọba mi wo orúkọ ẹni tó ṣe fídíò yẹn kí n lè acknowledge arákùnrin náà. Ṣàdédé lẹ́nìkan fi fídíò yìí ránṣẹ́ sí mi pé bàbá gbàgede, ẹ wo aburú tọmọ Yorùbá ń ṣe fúnra wọn, ẹ wo aburú tí ìyàwó tó ń ṣe fọ́mọ ọkọ ẹ̀. Ọmọ kan yìí, ọmọ tẹ̀ ń wò yìí, ọmọ yìí jẹ́ abirùn, wọ́n bí lóòótọ́ lóòótọ́ ní ẹni tára ẹ̀ ò dá. Wọ́n sì wá sọ pé ìyá ẹ̀ gbé ilẹ̀ ò sálọ. Ìyàwó bàbá rẹ̀ ti márì tẹ́lẹ̀, ó fẹ́ ọkọ, ìyàwó bàbá ẹ̀ fẹ́ ọkọ, ó fẹ́ bàbá ẹ̀. Ó lóun ti lóyún fún tán kó tó jẹ́ kóun mọ̀ pé obìnrin tẹ̀ ń wò tó ń jáde bọ̀ yìí, ó lóun ti lóyún fún bàbá rẹ̀ tán kóun tó fura nǹkan tó ń ṣẹlẹ̀ wípé ó ní ọmọ kan tó rí báyìí. Ohun tó wá ṣẹlẹ̀ ni pé ìta gbangba tẹ́ ẹ ti ń wo ọmọ yìí, níbi tí wọn ò tí ì fi páànù bò rárá nínú completed building yìí, ibẹ̀ ni wọ́n máa fi ọmọ yìí sí láàárọ̀ ṣúlẹ̀. Ìgbà tí bàbá rẹ̀ bá tó lọ tó bá dé, ìgbà náà ni bàbá ò tó wẹ̀ fún tí ó gbé wọlé. Arábìnrin tẹ̀ ń wò yìí kì í fún lóúnjẹ, ó sì tún mẹ́gba dání pàápàá rẹ́gba náà lọ́wọ́ ẹ̀. Ẹgba tí máa kó bo ọmọ yẹn rèé tọmọ bá ń pariwo pé bí ń pa òun. Condition tọmọ yìí wà, ó túbọ̀ worst sí nítorí ìyà tí wọ́n fi ń jẹ ọmọ náà ni. Ẹ̀yin abiyamọ ayé, ẹ jẹ́ ká wo eléyìí ká fi kọ́gbọ́n. Kò máa dá o, ẹlẹ́rù ò ní fẹ́rù ẹlẹ́ o. Yorùbá bọ̀ wọ́n lójú mẹ́wàá kì í jojú ẹni. Àgbàtọ́ sì ni kojóhùn bíi.
Àgbà tó òjò hùn bí o, ẹ wo ọmọ náà bó ṣe wà lẹ̀ bí ìgbà pé wọ́n gbé ẹran sílẹ̀. Ṣé eléyìí dáa nílùú tó lọ́ba tó níjòyè? Láì ní dènà pẹnu, láì ní bòpò lọ́lé olóró, láì ní gbà wá lásìkò, ẹ jẹ́ kó ní kálukú wa náà ká wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, ká jọ wo kí ni tó ṣẹlẹ̀ ń bẹ̀ gan-an. Ó yá, ẹ bá wa kà lọ.
Oh, wow. Wow, what is this? Where are the parents?
Where are the parents?
Currently, the dad is not around, but the stepmom.
Please help us call the stepmom. Oh, wow.
Ó ti yàgbẹ́ sára.
No, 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 no. Ó mì now. Eh? Ó mì. Ó mì, kò kú. But why? Tí wọ́n fi tọ́jú ẹ̀. Why?
Where is the parents?
Sorry, ma.
Hello, please come.
Please, please, let her come.
Let her come closer, please.
Please come closer.
Come closer to me. Come. Are you the mother of this baby?
No.
Eh?
No.
How are you to him? How are you to, is it she or he?
She.
She. How is the girl to you? Madam, I'm talking to you.
Speak up with her.
How is the girl to you? Is your stepmother? She's your stepmother. You are the stepmother. Where are your own children? They are inside with you. But why did you leave this girl outside here? Why? I'm talking to you. Ṣé ẹ gbọ́ Yorùbá? Ṣé ẹ gbọ́ English kí n sọ Yorùbá lórí yín? Kí ló dé tí ẹ fi lẹ fi fi sílẹ̀ ń bẹ̀ yẹn?
Daddy ọba wa tán náà.
Ok, bàbá ẹ̀ ló máa wá tọ́jú ẹ̀.
Ló tẹ̀yìn ò lè tọ́jú
Kí ló dé tẹ́yìn ò fi lè tọ́jú ẹ̀?
Èmi strong, ara mi ò yá.
Ara yín ò yá. But wáyé pé ọmọ yín ní kọ́, kílẹ̀ máa ṣe? Like,
Tó bá jẹ́ pé ọmọ ẹni ó ṣe strong yìí, tára ẹ̀ ò yá, tó fẹsẹ̀ ara ẹ̀ rìn bọ́ta, ṣe pé wọ́n fi wíṣẹ́ àgbé ẹ̀ bọ́ta, tó dẹ̀ jẹ́ pé ọmọ ẹni, ṣé wàá fi sílẹ̀ ń bẹ̀? I'm talking to you.
Can you leave your own baby like this? Simple question.
Okay.
Abiyamọ dẹ̀ ni ẹ́, o dẹ̀ fi ń ṣoyún, o dẹ̀ bímọ rí.
This is serious.
Yeah. No matter condition ẹ̀.
Please, I would like to see your own children. No, no, don't let us put a blame. It might be the way she treated her own children. It might be the way. Please let me see your children. Please, someone should help me with this woman's children. Please let them come outside. She might not have the ability of taking care of children. So the only jẹ́ pé bákan náà ni. I want to see your own children.
Please help me to bring this woman.
Please, I want to see your children. Your step daughter, isn't that? Ah! No, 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 no.
I just want to
This bad. Because I'm very sure kí bàbá ọmọ yìí tó fẹ́ wọ.
Ó máa sọ fún tí wọ́n sọ ọmọ yìí lọ́wọ́. Thank God you say you are the stepmother.
No, not this one.
Okay.
Who are you?
Okay. Young boy.
Come.
How are you? What's your name?
Where is the second one? Oya, come. My baby.
Babatunde. Babatunde.
Hope you are good. Have you eaten today?
Have you eaten today?
Have you eaten today?
No, you
And you?
Talk with your mouth.
You've not eaten.
Okay, you said you have eaten.
No, this one said no.
No, she said you have eaten. Have you had your bath? Ṣé ti wẹ̀? Did your mommy know you have your bath?
Ṣé mummy mọ̀ pé?
Ṣé mummy yín mọ̀ pé ti wẹ̀? Ṣé mummy yín ló wẹ̀ fún yín? Eh? Okay, but mummy yín ló fún yín láṣọ tẹ́ wọ̀ yìí. But your mommy is aware that you bathe this morning and you wear this clothes. Who is that boy on the floor to you?
Girl.
Oh my God, girl!
That girl.
Oh my God!
Eh?
It's what? Ah.
You don't have to be scared.
His name Her name is Pelumi.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, Yorùbá.
Pelumi. Is it your sister? Eh? It's not your sister.
Nǹkan tó sọ fún nìyẹn.
Sorry, ṣé kìí ṣe bàbá àwọn ọmọ ẹlẹ́bí àwọn ilé fún ni? Bàbá àwọn ẹlẹ́bí.
Kí ló wá dé tó sọ pé kò kí ń ṣe sister?
Bàbá àwọn ẹlẹ́bí méjèèjì yìí fún. Madam, you will regret doing this to her. First and foremost, go and carry that child and bathe her.
There's no water. Mo lè wẹ̀ fún un.
Why?
Fi ṣe kà.
Mo ò lè wẹ̀ fún mi rí ṣe kà. Mi ò lè tá àwọn gbélé gan, mo ò lè tábà fún mi ò rí ṣe kà.
Ẹ kí ni reason?
Kí ni reason tó fi sọ pé ò lè wẹ̀ fún?
Mi ò lè tá, mo ò lè wẹ̀ fún. Ó ti ṣubú lọ́wọ́ mi rí tó ṣèṣe, so àtìgbà yẹn dáàdì ẹ̀gán mọ̀ pé mo ò lè wẹ̀ fún. Ó ṣèṣe gan gbà yẹn. Ó mọ̀ ń wẹ̀ fún lọ́jọ́ yẹn, ó yọ̀ ṣubú, so ó dẹ̀ ṣèṣe.
Ẹ kí ló wá dé tẹ̀sí sílẹ̀ ń ta báyìí?
Yẹ wá, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kí ló tó fi jẹ́ pé ibi tó ń sùn tó ń gbé lélẹ̀?
Kò ń ṣe bẹ́ẹ̀ ló.
Kẹ́kẹ́
Kò ń ṣe bẹ́ẹ̀ ló ń sùn.
Ẹ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ ló ń sùn.
Thank you. Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀.
No, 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 no.
Ìwọ náà ìwọ tó fẹ́ fa ìgbógbó wọn lè pátá la máa kó.
Gbogbo yín kọjá. Gbogbo yín kọjá.
Ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Á dá fún ẹ sọ̀rọ̀.
This thing, I want to take it up because I'm very, very, very active on social media. But because my mom just passed on Wednesday and we came over to my auntie's place. The first thing I saw, we came late in the night on Wednesday as at 11 p.m. I did not even notice anybody was here. On Thursday morning, I came out, she was here. She was even greeting us.
If anyone watching this video, to keep share this video right now, guys.
She was greeting us.
Please keep sharing, Keep sharing.
She greeted us. She welcomed us. Ah, ní Remo and all that. I came out because I was very weak and I was still mourning and I'm still mourning. I came out, I saw the girl in the sun. Mo kàn sọ̀rọ̀ pé, ah, ọmọ yìí, kí ló tó fi wà nínú oòrùn? Ibi ìbàyẹ̀ ló wà. She came and she said, ah, No, she was on that chair.
Nílẹ̀ ilẹ̀.
Wọ́n dẹ̀ mú, wọ́n move ẹ̀ kúrò. Ibi ìbàyẹ̀ ló jókòó sí inú oòrùn. Wọ́n dẹ̀ move ẹ̀ kúrò. Wọ́n move ẹ̀ kúrò sí kúrò. Wọ́n move ẹ̀ kúrò ní ibi tí òòrùn wà. Wọ́n move ẹ̀ kúrò ní ibi tí òòrùn wà. Ṣé ń gbọ́ mà? My aunt now told me that, ah, Pẹ̀lúmi gan lórúkọ ọmọ yẹn, because I am Pẹ̀lúmi, I am Fọlọ́nṣọ́ Pẹ̀lúmi by name. She said Pẹ̀lúmi lórúkọ ọmọ yẹn. I said, eh, I did not even know she was a girl. I did not know she was a girl. And then I entered and ó di ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ alẹ́.
Madam, when you get to cell, by the time I'm done with you, ìgbà máa sọ pé kó mọ̀ ṣe wá láàárọ̀ lọ́sàn-án lálẹ́, you still keep repeating it that you cannot bathe her and you have your own children. Isn't that?
Ìgbà tó di ọwọ́ ìrọ̀lẹ́, ìgbà tó di ọwọ́
Ó kó àwọn ọmọ tiẹ̀ sínú yàrá. Ó fi ọmọ kan tó dún ẹ lóyún, ó kó wọn síta.
Wọ́n fẹ́ pa ni, wọ́n fẹ́ kó kú.
Kọkùnrin yẹn tó máa fẹ́ kó tó máa bá ẹ sùn, ọmọ ọmọ yìí mọ̀.
Please.
Ó dà kọ́ ọmọ yẹn lè sọ̀rọ̀.
Yes, wọ́n ní she can talk. Wọ́n ní she can talk.
Not just well.
Can you talk?
Not just well.
Ṣó lè sọ̀rọ̀? Òun náà lè sọ̀rọ̀.
Sọ̀rọ̀ ń sọ̀rọ̀. Oh my God.
Ṣó ti jẹun?
Wọ́n fẹ́ kó kú.
Fún nǹkan kan.
That is what they want.
Ṣó ti jẹun?
Wọ́n fẹ́ kó kú ni. Wọ́n fẹ́ kó kú ni.
Ṣó ti jẹun?
No, let her talk. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ̀rọ̀, let her talk.
Ṣó ti jẹun?
Èèyàn lè ṣe báyìí fún mi.
Ó lóun ò tí ì jẹun.
Ó lóun ò jẹun.
Ó lóun ò tí ì jẹun.
Ó lóun ò tí ì jẹun. Ẹ wọ ṣé gbọ́ ọmọ mi, ṣé gbọ́ ọmọ mi dollars. Ìgbà tó di ọjọ́ tó Wednesday, Thursday night, ọmọ yẹn pariwo, ó pariwo, ebi ń pa. Woman yìí bọ́ síta, ó fún ní ẹgbàá.
Ó máa jẹ gbá yẹn.
That was the first time I know that this girl, they were maltreating her.
Ó máa jẹ gbá tó fún ọmọ yẹn. Ó máa jẹ gbá yẹn.
Ó fún ní ẹgbàá gidi.
Ẹ rí pé igi wà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ rí pé igbá wà lọ́wọ́ ẹ̀ ni.
Wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Ẹgbá wà lọ́wọ́ ẹ̀, ẹgbá lọ fún bọ́ọ̀lù àwọn ẹlẹ́wọ̀n ni. Wọ́n ti dàbí. Wọ́n fẹ́ dàbọ̀.
Ẹ wọ̀ ọ́ Ìgbà tó di alẹ́ ọjọ́ yẹn ní
Wọ́n ti dàbí àwọn gbádùn o. Àwọn ò gbádùn o.
Lọ lọmọ yẹn sunkún, ó ń sunkún, wọ́n ti mú bọ́ sí.
Ó ti mú sẹ́ni bó ṣe pè bọ́ta, ó ti mú ẹgbàá dání.
Ọmọ yẹn ló dìde jókòó yẹn.
Bẹ́ẹ̀ni òṣì lọ.
Tí ọmọ yìí bá rí ẹ̀kọ́, ọmọ yìí máa rí.
Bread Mo mú búrẹ́dì yẹn, mo fún ọmọ yẹn lọ́wọ́.
Tó bá rí ìtọ́jú.
Ọmọ tẹ́ ọmọ tó lè dà lọ́la.
Oúnjẹ búrẹ́dì yẹn, oúnjẹ búrẹ́dì yẹn, mo fún mi sí.
Ẹ lọ wo àwọn tí
When I was giving her, I was scared. I was like, what if the thing choke her? Because bread yẹn thick. She was eating it, she was drinking water. She was eating it, she was drinking water. Her dad came outside. I did not know that was her dad. Wọ́n ní ẹ ṣé gan ma o, ẹ ṣé gan ma, mo máa tiẹ̀ gbé wọlé, àwọlé lọ sùn.
You are not living here. You are not living here.
I am not living here with them.
A visitor.
I'm a visitor. And even my heart. So when they came, when on Friday yesterday, I noticed pé ọmọ yẹn.
Ebi ń pa ọmọ yìí.
Yes, I noticed pé
Ta ló ní bàbá wa gé tó jẹ fún?
I notice pé kò jẹun, kò tí jẹun. Rice tá a sè, because due to how we are, we took a lot of time before we actually cooked. Even as a family, we took a lot of time before we cooked. Àwa nínú rice yẹn, èmi fúnra mi ni mo bu Mo bu rice yẹn sínú abọ́ tí mo feed ẹ̀.
Rí ọmọ yẹn. Wọ́n jẹ́ kí kíní yìí wọ́ Ọmọ yóò wọ́ sí tó báyìí o.
Ọmọ yẹn lè jẹ.
Ọmọ yóò wọ́ sí tó báyìí.
Ọmọ yẹn sunkún, ó fẹ́ sí.
The more tí wọ́n fi abandon ẹ̀, the more tó fi máa treat ẹ̀ ló jẹ́ kó wọ́n ṣẹ́ fẹ́ gbọ́.
Di after 12 ní èmi ìta ṣe mọ́ínmọ́ín tán láṣẹ̀ṣẹ̀ fọmọ yẹn mọ́ínmọ́ín jẹ.
Láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Lọ́sàn-án yìí.
Ní ọ̀sán yìí. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mi ò tí ì jẹun. Àbúrò mi Ọbalolúwa, òun ni ò lè take care anymore tó ń feed ọmọ yẹn. That is the place.
Please, please, you want to
Thank you. I really appreciate you. Just calm down. Ẹ má tí ì lọ, ẹ kàn calm down síbẹ̀.
Ṣebí you are living here with them.
Ẹ kó bá wa wẹ̀ fọ́mọ yìí náà.
When I saw the girl, I was like, I have to interview my
Jẹ́ ká gbé lọ.
Even if they take care of this girl, she's 14 years.
14 years. 14 years old girl.
Yes.
Please, everyone, please keep sharing this video. Everyone, please keep sharing this video. Please, if you are watching this video, all the gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, bá wa share video yẹn. Keep sharing this video. Keep sharing this video.
Please help us to share this video, please. We are begging. When I received the message that there is an issue like this, I don't have any other to do than to call OG Baba, because I know this is his field. He's good about this and there's a thing. I have to call them that to come and help us out. We want the whole Nigeria to help us so we can put this child in a better place. At least even if in an handicap house, so that they can help us. Please, we need your assistance.
So now this baby sleep outside most of the times. You take this baby inside late hour, and I have who can prove it for me here.
When I came back, I take her
You get my
Pregnant before you were aware of this baby.
Yes.
Then the moment you are aware, why did you later agree? Why don't you have the baby and go?
Why you know you cannot take
Why you know you cannot take care of it? What are you saying? Are you blaming him? You marry him because you love him, isn't it?
You love
What you love him, you love everything around him.
Ṣé ò rí bẹ̀yẹn àbí bí? Ẹ ẹ àlè ẹni fọ́ yìí or she.
Sorry, sorry.
If you are taking care of this girl every day, the condition will not be like this.
Kò lè rí
Ó ti wà deteriorated. The condition yẹn worse.
Ó ti worse.
Tí bàbá ẹ̀ bá dé, bàbá àwọn àgbẹ̀. Tí ọmọ bá fọ́ lójú.
Máa gbọ́rọ̀ fún tó ń sọ.
Ní ojú ẹ̀
ní gbogbo ẹ̀ fún ojú bàbá ẹ̀ bá dé, bàbá àwọn àgbẹ̀.
Kò ní go Ẹ subject ọmọ institute.
Ó lè fẹ́ bàbá ẹ̀. Ó bá ọmọ ìyá bàbá ẹ̀.
Ọmọ yẹn yàgbẹ́ tó dẹ̀ sùn lọ síbẹ̀ yẹn.
Nínú ibẹ̀ yẹn, èsìṣẹ́ máa kú.
Bẹ́ẹ̀ni,
Òjò rọ̀ pa, òrùn rọ̀ pa.
You are wicked and evil mother.
Face, her face,
Ó dẹ̀ bí ọmọ tiẹ̀.
Sorry, sorry.
Ẹ má jẹ́ kó gbómi parí o.
Sorry.
Ẹ fọ ojú ẹ.
Ẹ fọ ojú ẹ. Àǹtí mi, ẹ fọ.
Wọ́n máa gbé jókòó kó tó lè fọ ojú ẹ̀.
Tó wù òun náà pé kóun rí báyìí ni ẹ wá abandon ẹ̀.
Ọ̀pọ̀ pé ẹ̀ kí ẹ̀fọ́ ẹ̀ kí fọ inú ẹ̀, ẹ̀yìn sì wà òkè báyìí. Tó bá jẹ́ pé ìtọ́jú ẹ̀ ṣé ẹ̀ níṣẹ́ yìí yóò ní funfun jù yẹn lọ.
Àti sílẹ̀.
Àti bàbá ọmọ yìí o, àti ìyàwó o, àtàwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta o, gbogbo yín.
Ó yá.
Ẹ̀ nílé explain.
Òrùn olóró, òrùn pamọ́ta, òjò pamọ́ta. Ìgbà míì wọ́n láago 11 tí bàbá ẹ̀ bá dúró ṣẹ̀ṣẹ̀ máa wá gbé wọlé. You are a wicked woman.
Ó ní ọjọ́ Thursday yẹn náà. Àwa náà la gbé lọ́jọ́ Thursday yẹn wọlé ìgbà tá fẹ́ sùn.
Ìwọ ìwọ ibi tí wọ́n ti tó ti pọ̀ra mọ́lẹ̀ ni wọ́n ti ṣe ṣe o. Gbogbo bíbá yọ ọmọ yẹn egbò wà ń bẹ̀ o.
Wọ́n bá mi sọ̀rọ̀ Ẹ àníjà àní ṣe kí ní kò ní ọ̀rọ̀.
Sàìdí, kí ló ní kí n fi bá mi ṣe o?
Oya, that's okay. Come and go to the car. Take my phone. Come and go to the
Ẹ bá mi gbé tí àìwá ẹ ká fọ́ ká fi gbé jókòó sórí ẹ̀.
Okay.
So that wọ́n máa lè rest níbẹ̀.
Oya, pause this. Pause this.
Wait, pause it. Can we go? Eh? So guys, we have already bathed the little girl now, 14 years old girl, Abado here. What is the name of this location, please?
This is Kola axis, AIT Road, Kola Alagbado.
This AIT Road, Kola Alagbado. So 14, we discover a 14 years old girl was abandoned by mummy ẹ̀ ò sí lọ́dọ̀ bàbá ẹ̀ mọ́ náà, àbí? So
Ọmọ ò sí lọ́dọ̀ bàbá ẹ̀ mọ́, bàbá ẹ̀ dẹ̀ ti fẹ́ yàwó mi, ìyàwó mi tí bàbá ẹ̀ fẹ́ máa treat ẹ̀. Ọmọ àbílẹ̀ nínú òjò, nínú òòrùn.
So they just abandon the baby girl. So they don't feed the, no morning food, no afternoon food, no night food.
Inside sun, inside rain.
So this is where they keep the little girl.
This is the
For most of you that missed the first video, please keep sharing, keep sharing the video. And this is the lady here.
This is the main building o.
So where is the father of this baby now?
Please come.
Please help me to call the father of the baby, please.
Ó yẹ kí bàbá father of the baby tún kúrò níbí.
So now,
Tó yẹ kí father wọ́n ti lọ ránjẹ tó máa jẹ wá.
So sorry, sorry, yeah.
Pẹ̀lúmi, wait, oúnjẹ ń bọ̀. Pẹ̀lúmi, Pẹ̀lúmi, your food is coming, okay? Ó ní yes.
So guys, I don't even know what. Hello, madam, please come here.
You will eat rice.
You will eat, eh? Just calm down, you will eat.
You will eat rice. You will eat rice. Oya, can you clap for Jesus?
Jọ gbẹ́nu òṣì lọ.
Oya, clap for Jesus. Oya, clap for Jesus. Clap for Jesus.
Look at the happy baby. Look at the baby.
So guys, let's do this. So this is the father coming, guys.
Happy.
Pẹ̀lúmi, Pẹ̀lúmi.
Oga, please come.
I love you. I
Hello. Are we good? Yeah, hello. Guys, please, hello, please face this camera. Oga, come like this. This is your baby, right? Yes. So where is the mother of these people? A lot of my people want to know. Hello, guys, please. My audience want to know the background of this baby. You understand? Where you give birth and what really happened to the mother? Because I don't think the mother is no longer with you anymore, right?
It's no longer with me.
Since how many years ago?
The baby was around 1.5, 1 year 2 months before the baby, Mother left.
The mother left. Okay, how old?
How she be? That's why she leave her.
Okay, this is how you give birth. This is how you give birth to the baby. Okay, is it because of the condition of the baby? That's why the mother left.
Because of his condition.
So that's why the mother left. So since then, okay.
Pé mélòó ló bí, mélòó ni bàbá ẹ̀ bí fún wọn?
Just only this girl. So this is your firstborn.
Do you want me to carry?
So now, what is the agreement within you? Come, madam. Hello, please, mommy ẹ jọ̀ọ́. Let me just, I want to ask one of them two questions. Wait, please, madam. When this man want to marry you, you guys do, are you guys legal marriage? You guys do legal marriage?
We marry.
Eh? Court wedding?
Not court wedding.
But ẹ kàn ṣe dáná dáná, all those Yoruba traditional stuff, abi? Okay, before this man marry you, you understand? This man tell you about this girl or not?
Kò sọ fún mi ná, because ìgbà tí mo lọ sọ́dọ̀ mummy.
Please speak English. My audience no dey hear Yoruba.
English lẹ́ẹ̀kan náà.
She did not, my husband did not tell me But he tell me that I now go to her mother place.
that you have this kind baby at home.
Now say this is her first man. I say, ah, my mommy now, and I call my mom. My mommy now, then I was pregnant.
Calm yourself.
I was pregnant, but I don't have choice.
Okay.
I cannot go and spoil the pregnant. And I say, before, it's not staying with me o.
Excuse me, are you pregnant before you are aware of this baby?
Yes.
Then the moment you are aware, why did you later agree? Why don't you have the baby and go?
When you know you cannot take
Why you know you cannot take care of it? What are you saying? Are you blaming him? You marry him because you love him, isn't it?
You love
What you love him, you love everything around him.
Hello.
You love everything around him.
Hello, ma. Hello, my girls. Ẹ má bínú. I want to ask you one question. One more time, one more question, please. Hold this one.
I hate this sentiment.
Please, I want you guys to. People want to know more information about this baby. You get my point? Because normal, normal, you face the law. You face the law about this baby.
I swear. No, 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 ma
You get the point? No, I want to ask you one question again. After you discover that this man have this baby at home, you understand? Wetin two of una agree about this baby, about taking, about the kí ni plan tẹ́ ní fún for the baby?
Kí ni plan tẹ́ ní
Plan as well, I don't understand.
Tó fi agree.
Like tẹ́ fi agree pé ṣé agree pé mama take care ọmọ yẹn?
Kò ń ṣe ọ̀dọ̀ mi ló ń gbé, kò gbé pẹ̀lú mi ńgbà yẹn. Ọ̀dọ̀ grandma wọn ló ń gbé.
Who?
Grandma, the baby.
Okay.
Grandma yẹn wá Oh, grandma tó kú ló jẹ́ kẹ́ wá máa fọmọ yẹn ráre ń bì.
Grandma yẹn ti wá ṣaláìsí.
Good of
So let's assume that the
Let her speak. Ẹ má
Ẹ má fún wọn ní too much pressure. Speak.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ sí wọn lẹ́nu, ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Mo fẹ́ kẹ́ sọ. See, you know what, this is audience, world are looking at you right now, and I want you to say your mind, you understand? For you to do what? To claim yourself.
So it won't look like anybody is.
You see, you understand? Please say, madam, oga, please off that phone so I'm listening.
Ìgbà tí à ń gbé nílé.
Please speak English, no vex. You know say most of everybody here, they are not Yoruba. Please, I'm hearing you, ma.
When I
If na broke you sabi speak, speak.
When I we come here, I say that you take her to motherless
baby home.
Home.
That is, you guys agree like that, that you take this baby to motherless baby's home.
It's because I'm not feeling fine. Because I will reach here, I'm not feeling fine. That's why that is our plan. That we take her there.
So oga, why did you refuse to take the baby to motherless baby's home?
Not that I don't want to take her. My mommy there is not around early this year. But it's about our plan. Our plan from where we are before. They give us a quote to notice all the runnings that after we park here. Let's say it's not a month now we park here. Just about the planning of us. So after we park here, out of that where we So that we plan about the motherless baby to go there.
Can you hold your phone?
That's what our plan.
Okay, now as it is now, two of you have made plan of this baby, but the information get to us, the information get to me that you will leave, no problem, you will leave this baby outside both morning and night, no food, you understand? To the extent of most of the people that come for burial, they are even be the one.
Inú òjò tọmọ yín sùn mọ́jú lánàá.
You see?
See, your information has been reaching us.
Please, I'm
Let me show you.
You see? So this, so now this baby sleep outside most of the times.
Information has
You take this baby inside late hour, and I have who can prove it for me here.
When I came back, I take her inside.
You get my point? So I don't say you should not deny. You should not deny. All this thing you are doing here is to just cover yourself as a good person, but the thing have already escalate. We have already heard the full information, you understand? So you don't, so when we come now, the first video prove that this is where you used to keep the baby.
No.
You kept the baby outside, and before you come, this baby was outside, people everywhere.
You were inside.
You understand? And Okay, for the first video I made, what did you say when we ask you say?
Sleeping with your children.
I cannot baff for you.
You cannot baff the
baby.
What is the why? Tell me the reason.
I will vomit.
You will, okay.
Vomit.
Okay, no problem. So guys, I want everyone watching this video to share this video, please.
Kò sí wàhálà.
I've already dropped Mommy Twins Love Information Foundation for the comment section. Any support you want to do for the baby, please do. It's very, very important. This is the baby here once again. So we have already made the arrangement of buying food for the baby. So help me to bring the camera back. So guys, I really appreciate everyone for the full support on the first video. Please keep sharing. This is the food. Please keep sharing, keep sharing, everybody. Please keep sharing. They want to feed the baby. We are still here. Please follow for more videos for this baby. I'm still posting another video after this one, guys. Please, I want everyone to follow this video up. It's very, very important. We are still here because of this baby.
Here, please.
I'm not going anywhere. Please, I need your support.
Princess Adeyinka Foundation, we really need your support so that we can put this baby somewhere that she can be properly monitoring.
Humanity matters.
She can still be president. She can still be something good tomorrow. We can't leave her. She's in the midst of evil. Both father and the stepmother, they are evil right now. They put their own children inside their room and they put her outside.
And the baby is eating, not like maybe.
She's eating, no.
She's here.
She's even talking. She's talking.
So guys, please.
How are you? Oh, he's very happy. Oh, I love you. You love me. You love me. You love me. Oh. Ẹ kúrọ̀lẹ́. Sit down.
Yes, ma. Ẹ ra ma. Yes, ma. Àmín o, àmín mà.
How are you?
Àmín mà.
Gbogbo àtúnṣe tẹ̀ ń ṣe fún àbáwá tó.
Àmín mà.
Bye. So, and I want to appreciate everybody for the love, the support towards us and towards our beautiful and able Pẹ̀lúmi. We really appreciate you. Gbogbo bí tẹ́ ti ń rí owó àbùdí báyìí tómi òkun o, Ọlọ́run á máa fi ọ̀pọ̀ rọ́pò fún yín lórúkọ tí Jésù.
Ẹni tó dá yàtọ̀ ẹ̀ ní dẹrù àrùká o. We really appreciate you. So we want to tell you how far we've gone on the Pelumi's matter, my baby.
Today.
Sorry, today. Because we've been on, hold my leg like this. So we've been on it since morning, yesterday evening, and this is where we are now. We are able to get the family of Pelumi's mother. We're able to get one about seven, no, Four places, and with four places.
Go to four places.
We still have like three other places to touch. It can't be today again because it's after 6 Now.
already.
So we are able to meet almost all of Pelumi's mother's family. And now, this is where we are, this is where we are going. By tomorrow, we're getting an information about three good different home out of the different home they sent to us. So we are going there tomorrow to go and look for the one that is places or suits her condition. We don't just want to put her in anywhere that will not be able to go again. We want to put her in a place where the mother, the father, and everybody. Till now, we've not seen the mother. We've not seen the mother. We are still looking for her because they show us about four places where she has got married to after leaving this baby for over 30 years ago. She has married to four men, four different men. So we've been to all the houses. The fourth one, where when we get there, the man said she just left 9 days ago, that she's still looking for, he's still looking for For her.
her.
That even up till now, her load is still inside, that she has not come to her load.
Oh, That she run away.
That she ran away. That she know definitely the wife is still call, the lady is still coming back. So we've not seen the woman, and we are still on the look. But by tomorrow, we will give you the update where we are putting Oluwapelumi.
With the wheelchair, everything.
Go there, then we need the wheelchair. Someone said she's going to give us a wheelchair, but we don't hear from her. So if the person is still ready to give us the wheelchair, we want the person to send us a DM, send us location, so we pick it up tomorrow. When we are taking the Oluwapelumi, we can carry her with the wheelchair and drop her in a suitable place. We don't want to use Pelumi as a use and dump. We want to put her in a place where we can be visiting at least twice in a month.
Week.
No, twice in a month.
Okay.
Since we have other things to do, at least twice in a month. And we'll be calling every day, do video call to the place.
The mother, The mother and the father will be aware.
With the mother and father.
they are going to know the place. They will follow up to the place.
And please, Daddy Pelumi, please come.
Daddy Pelumi, Please come.
Come.
You will, so that's why I want to try to. That is why I want to try to get the mother. So they will know where their daughter is.
Daddy Pelumi, Daddy Pelumi has been so wonderful to us. Since morning, we've been going up and down, even though getting to most places, there is a fight. Why are you here? Do this, that's not our business. But yet, he stood by us. Yes. So this is him, and we want to thank every viewer, all our fans all over the world.
That support.
Support. In fact, as we were coming, as we were coming out, Somebody saw all our labor.
Really We appreciate everybody.
He just said we should get something to eat. Without even the money, said drop personal account that so that we can eat, and we want to appreciate the person.
Yes, we appreciate you very much.
We appreciate you very well. God bless you. God bless. The person gave us 50,000 that we should use it to buy fuel. It's not For our car and food.
for our car.
So we want to thank the person. Thank you.
God bless you.
So the money has nothing to do with Pelumi's money. Her money is intact. If we didn't see a better place for her, we are not going to drop the money. Thank you. God bless you. Please keep sharing.
Bless you. We love you.
Please keep sharing. We still need more of you. We still need more assistance. Please, she can become anything tomorrow. At least being a disabled person does not mean you cannot be useful.
No.
Since at least her hand can still hold something, definitely by the time she's alright, she should be able to learn one or two words that can be useful for herself.
Yes.
Assuming they be taking care of her all this while, the condition will not get to this stage.
Like this.
It's because they are not taking care of her. She didn't receive love, and she need love.
She need encouragement, she need good food, she need multivitamin, she need a lot of nutrition food. But because she lack it, that's why the thing get worse. But by the grace of God, Princess Adeyinka Foundation, with the support of OG Reality Show and the Mommy Dollar and the Sati Wonder, we're going to make sure Pelumi is back to state, back to her state By God grace, and everybody will see the reward.
By God grace.
At least under 2 months, by the time we show Pelumi where she is, we will all praise God. Thank you, everybody.
Thank you.
Thank you. Ọmọ tá à ń sọ̀rọ̀ yẹn.
Ó jẹ́ Pẹ̀lúmi jẹ́ ọmọ nínú bí inú mi tí mo bí.
Your biological daughter?
Yes.
Okay, so kí ló wá ṣẹlẹ̀ tí a fi bọ́mọ yẹn ní condition yẹn?
Ẹ lọ sí ìgbà tá ti bí àti ìgbà tó ti bí tó ti wà ní, èmi ò mọ̀, but ìgbà tá ti bí tó ti di pé ìjọ́ kejì ìgbà tá a bí, ó di pé àwọn ìyá kan kọ̀ wá sọ́dọ̀ wa gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà. Wọ́n wá kọ̀, wọ́n gbé dání, wọ́n wá lọ sán níjọ́ yẹn. Èmi náà wà unfortunate, mo wà nínú pálọ̀. Wọ́n wá wò pé ọmọ yìí, ojú ẹ̀ yellow náà, pé jaundice wà lára ẹ̀. Wọ́n wá dà, kò sí jaundice lára ẹ̀. Màmá yẹn wá sọ pé jaundice wà lára ọmọ yìí, pé kàn try kàn yẹ̀ wò dáadáa. Àwọn àgbà tó ń ṣàrí bóyá ń ṣe, wọ́n ṣáà ìjọ kẹta, ó gbé lọ sí hospital. Ògbà tó máa gbé lọ sí hospital, wọ́n gbé lọ sí ilé epo.
When you give ìgbà tó ń bí ọmọ yẹn, ṣé hospital kan náà bí sí ni?
Ẹ mọ̀ pé àwọn mummy ò mummy mi, àwọn lọ́mọ bó ṣe deliver. Ìgbà tó bímọ tán lọ́kọ̀ pè mí.
Ẹ mọ̀ bóyá hospital náà bímọ yẹn sí àbí kì í ṣe hospital?
But tẹ́mi wọn, ilé ló bímọ sí.
Ok, irọ́ ò ní dá.
Ilé ló bímọ sí, but ìgbà tó dijọ́ kẹta yẹn.
Ìgbà tó bímọ yẹn tán nílé, kí ló tẹ̀ gbé lọ sí hospital?
Ẹ mo kọ́ wá, àwọn òbí wa nìyẹn wà.
Owó òbí yín ló Ẹ ok.
Yẹn wà. But
Kí ló wá dé tí ó fi di pẹ́yìn àti ìyá ọmọ tẹ́ fi sípò?
Ẹ kókó nǹkan tó fà á, kò ṣe nǹkan tó pọ̀ náà, bọ̀ tó nǹkan tó òun tó fẹ́ ṣe nínú ra ẹ̀ fúnra rẹ̀. Nǹkan tó fà á ni pé níjọ́ yẹn, mo níṣẹ́ kan sí lẹ́yìn ìgbà tó yẹ pé ọmọ yẹn, ìgbà tó ní yellow lójú rẹ̀ tán, ní Johnson something like that, gbé lọ sí àmọ̀pájà. Ìgbà tá a dé gbé débẹ̀, ó bẹ̀rẹ̀ sí wọ́n ní àgbọ̀dọ̀ gbé padà sílé. Lẹ́yìn ìjọ́ kẹta, wọ́n bẹ̀rẹ̀ sí pass drip fún wọ́n, tẹ̀ sọ pé kó fún lẹ́jẹ̀ bọ̀ tó ṣe nìkan ṣe dúkọ́ ṣe examine. Wọ́n bẹ̀rẹ̀ sí pass drip, ó fi wá bẹ̀ títí dijọ́ némì. Ìjọ́ némì gan, asáré gbé wálé láti ṣe némì, tún gbé padà ni. Àtìgbà yẹn la ti ń tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, tóun náà dẹ̀ tún tó ń rí bí everything ṣe lọ. Ìgbà tó máa pọ́ ọmọ ọdún 1 àti 4 months, mo kọ̀ jáde níjọ́ yẹn, mo lọ ṣiṣẹ́ ní ọ̀nà, mo bá alájí kan ṣiṣẹ́ site kan ni. Mo kọ̀ lọ síbẹ̀ ní ọ̀nà Sango. Mo lè lọ síbẹ̀, ó dà pé ẹ̀wọ̀n kí ọ̀rọ̀ site dẹ̀rẹ̀, mo ò lè wálé. Ìgbà mi, mo lè jẹ́ 2 days, 3 days máa ń lò. Ó wá pè mí, wá ní mo máa wálé. Ìgbà mi dẹ̀rẹ̀ tí máa ní máa wálé láti site, mo lè ti wà stressful níbi iṣẹ́ kí wọ́n wò pé mo lè ra. Ìgbà mi, mo lè ti pé mo máa wálé, kó unfortunate mi sọ pé àkọ́dá láti kí n tó wálé, ó lè jẹ́ wálé, máa sọ pé mi ò lè ráyè wá mọ́, ó dọ́ wálé kí n tó dé. But òun wá ní ọ̀kan tiẹ̀, ó dà pé níjọ́ ó rò pé bá mi ò lè wálé.
Okay, sir, sorry. For those that are watching that do not understand Yoruba, let me quickly do a recap of what this young man is saying. So what he's saying is that when they give birth to this child, Apelumi, right? So 3 days later, they discovered that this child had jaundice, right? And then they took that child to hospital. One way or the other, they've been treating that child from, they admitted her and they've been treating her. So 1 year, 3 months, 4 months.
4 months.
So he went out for work, and maybe when he comes back from work, that's where we are at the moment. So it's continuing. It's going to continue from there.
Good.
Ẹ nígbà ìgbà tí màá tó òun kan fúnra rẹ̀ ló pè mí lọ́wọ́ ọ̀rọ̀ nípa ibo mo wà. Mo wá ní à pé mo ṣe pé mo ti fẹ́ kúrò níbi iṣẹ́, mo ò tí ì kúrò níbi iṣẹ́, but ọwọ́ alẹ́ ni, kò bóyá kò believe pé mo wà níbi iṣẹ́, but apẹ́ ká tó ṣe tán. In our own thinking, bóyá ó rò pé bóyá mi ò ní wálé. Mo wá ní mò ń bọ̀ nílé. Àṣé gbogbo moment tí mo sọ pé mò ń bọ̀ nílé yẹn, kò sí nílé. Ó wá pè mí lórí fóònù, kó tó wá dùn mí jù, ó wá pè mí lórí fóònù, ó ní kí n ra turkey bọ̀, kí n ra tabọ̀ ní Sango. Mo á lókè, máa rà bọ̀. Wọ́n á ilẹ̀ tí ń ṣó. Ó ṣàtún pè mí, mo ní ilẹ̀, ó ní ilẹ̀ tí ń ṣó. Mo ní no problem, pé màá rà bọ̀. Unfortunate, mo wá pé ilẹ̀ ti ṣú, kò lè ṣe kó má bàa bàjẹ́. Mo wá rà, èmi kàn ń bọ̀ nílé, èmi ò pè. At the long run, fóònù mi kú, mi ò lè ráyè pè, but mo ṣáà mọ̀ pé ilé mò ń bọ̀. Ó ti sọ fún mi, mo ti ní lọ́kàn láti rà bọ̀. Ìgbà tí máa débẹ̀, ilẹ̀ ti ṣú, but stress tó wà lára mi, kò ń bọ̀ nílé straight. Ìgbà tí máa délé, mo kàn rí pé inú ilé wà títì. Mo wá sáré wá ibi tí máa charge phone. Mo ṣáà pè. Ìgbà tí máa pè é pé ah, ó ní kí n ra tàbọ̀, kí n ra kíní bọ̀, ibo ló wà àti ọmọ yìí náà.
Tó yẹ pé ara ẹ̀ náà ń ṣe bákan bákan tó láti lọ ṣe kìnnì. Wọ́n ní bó ló wà pẹ̀lú ọmọ yẹn, mọ́ bá rẹ̀ ṣe rí. Ó ní ẹ̀ òun sáré jáde láti gbá ló ti jáde, ó pa fóònù. Wọ́n ní mo tún wá pè é, ó tún gbé kọ̀. Mo ní owó lè dẹ̀ sọ pé kí n ra kíní bọ̀, ìgbà wo ló fẹ́ sè é? Ìgbà tó ní kí n ra nǹkan bọ̀, tó bá yẹ pé mo ara bọ̀, ìgbà wo ló fẹ́ sè é? Ìgbà wo ló fẹ́ dáná lálẹ́? Tó bá yẹ pé mo ara, ó máa bàjẹ́ kílẹ̀ tó kí ọjọ́ kejì kó tó mọ́, torí tí ń dẹ̀ mo yẹ jáde láti lọ ṣiṣẹ́ pé tún ẹ òun máa wálé lọ́la. Ah, ṣé bó ló ní kí n ra nǹkan bọ̀ bẹ́ẹ̀ nípò wà ń lé? Tó bá yẹ pé mo wá ra nǹkan, ó wá ní àwọn máa wálé, bóyá cut phone yẹn, no problem. Mo dẹ̀ tún fún máa jí lọ site láàárọ̀ ọjọ́ kejì. Mo yẹ wá, kí ni gẹ̀yìn ṣe báyìí? Mo wá pé pé pé, kò gbé kọ̀. Mo kọ̀ mú, mo wá lọ ra padlock mi, mo fi lock ilẹ̀kùn, mo yọ tó wà ń bẹ̀ tẹ́lẹ̀. Mo wá lọ sí site padà. Ìgbà tí mo dé site, nǹkan bí after 4, mo wá mọ̀ tán fóònù lẹ̀. After 4 ló ṣe pè mí lórí fóònù pé hello, òun dẹ́nu ọ̀nà, òun ò rí kì. Mo ní ibo ló gbà lọ láti àná? Ẹ òun lọ church. Tó bá ti wá pé wàá lọ church, o ò lè sọ fún lánàá pé o lọ church, o ní kí n róúnjẹ bọ̀. Tó bá yẹ pé mo ara bó ṣe máa bàjẹ́ ní adẹ̀ waste. Ok, o tún wá lọ church, o tún wá lè tètè jí dé láàárọ̀, o tún wá jẹ́ after 4 nírọ̀lẹ́ ló dé. Ẹ mo fi wá bọ̀, ó kọ cut phone, no problem. Ẹ kí wọ́n á ṣílẹ̀kùn, ó tún wá ṣáà ń pè pè, ṣáà tún pick ẹ. Ẹ kí wọ́n á ṣílẹ̀kùn, ẹ wọ́n máa lọ sọ fún mummy ẹni yẹn ní pé ó ti tilẹ̀kùn pa, ó fẹ́ kóun wọlé. Mo ṣáà dá lóhùn, mo kàn pa kínní kó tiẹ̀ lọ sọ fún wọn sódà gbọ́rọ̀ yẹn lọ sọ́dọ̀ àjọ explain kọ́ tí mi kọ́ rò ní ẹ̀ kó ṣe pé bóyá mo ní lọ́kàn pé bóyá kájà. The next thing, mo kọ́ rí pé ìgbà tó máa pẹ́ díẹ̀ lọ́wọ́ alẹ́, mummy ṣe pè mí náà pé ẹ ló ibo mo wà, pé ó gbé ọmọ wá nírọ̀lẹ́, ó ní òun fẹ́ gbọ́ ọmọ lẹ̀, pé òun bá tòun lọ ní ẹgbà tí mo ti tilẹ̀kùn, fẹ́ gbọ́ ọmọ lẹ̀, òun ò ráyè tọmọ, ọmọ tí ò rìn.
Okay, So a quick recap for people that are watching.
mo rí ọmọ tí ò rìn.
What the young man is saying is that after the 1 year 4 months, so the wife asked him to get some things to cook. Unfortunately, when he got back home around probably 9 or 10 in the night, the wife was not at home. He called and the woman didn't pick. So the following day, the woman came back to that house around 4 p.m. in the evening, then calling him where he was working, and they have disagreement. So along gone, the woman take the baby to the mother's house, his own mother's house, so and drop the baby that is no longer interested in the child, right? So continue from there. That's where we.
Òun ló wá fa ìjà mummy tó fi di gbogbo ẹ̀. Mo wá wò pé bí mo ṣe pè mí, mo á ní pé mo máa wá níjọ́ kejì, pé màá tètè dé láàárọ̀ torí ẹ̀. Ìgbà mo á lọ sọ́dọ̀ wọn ní ìjọ́ kejì, ó dà pé òun àti mummy ti ní ìkànnì pé ah, òun fẹ́ gbọ́mọlẹ̀, something like that, ló ti fa ya pé ah, báwo ló ṣe máa gbọ́mọlẹ̀? Tó bá tẹ̀ fẹ́ gbọ́mọlẹ̀, ṣé ọmọ tó sì tó a ṣe wà lẹ́nu ẹ pé a ṣe máa tọ́jú ẹ̀ ló sọ pé ó fẹ́ gbọ́mọlẹ̀, fẹ́ máa lọ, òun bá tiẹ̀ lọ ni ẹ̀ gbà pé kò rìn, ọmọ tí ò rìn, tí ò ṣe kíní kan, ah, ṣé ìwọ ló yẹ kó máa sọ rélé? Òun ló fa argument láàrin àwọn pé irú obìnrin wo lélẹ̀? Ṣé irú nǹkan tó yẹ káwọn máa gbọ́ ẹ tó bá ti àjẹ́ bẹ́ẹ̀, kó tẹ̀ wá dé bẹ́ẹ̀, káwọn wá sọ pé ok, jẹ́ káwọn pè káwọn wọ àkí ló ṣẹlẹ̀ o. Nǹkan ní aim tèmi pé kí n débẹ̀ pé ah, irú rìn wo ló ń rìn to that extent? Tó bá yẹ pé mo tún wá ra kinní yẹn, á tún waste, o tún wá rí irun rìn bẹ́ẹ̀, etí wo ló ń gbọ́? Lèmi fi ti ilẹ̀kùn yẹn pé mo fẹ́ mọ time, ó tún wá jẹ́ after 4 rẹ̀. Tó bá yẹ pé mo ti ilẹ̀kùn náà, á máa sọ fún mi pé àárọ̀ lòun dé. But at the long run, wọn àti mummy wa ní misunderstanding ṣàṣàjọ ní kinní. The next thing tí máa kọ̀ gbọ́ lẹ́yìn àárọ̀ ọjọ́ kejì, ó dà pé ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ó kọ̀ dín pé no, fún mo tilẹ̀kùn yẹn, ó gbọ́ ọmọ yẹn, ó dà pé ó lọ, bóyá ó lọ sọ́dọ̀ àǹtí, I don't know. Ó kọ̀ lọ, kò ó lọ, kò wálé. After tó máa fi wálé that week, nígbà wo tí a tilẹ̀kùn ọmọ, mummy ní kí n lọ sílẹ̀kùn, ó wálé. Gbé wálé, mi dẹ̀ máa ń jáde lọ bí iṣẹ́ ń tèmi. Tí n bá délé, at the long run, mo kọ̀ rí pé ẹ̀kan náà ó kọ̀ lọ, ó dà pé I know àwọn ọmọ mi wá wá, wọ́n wá wá pé ah, lady yìí tí ó kọ̀ wá tó sọ pé òun ò ráyè tọmọ, òun ò ṣe kinní kan, but àwọn náà ṣáà dá sí issue yẹn pé ah, pé wọ́n wá pè ìgbà tán wá yẹn, wọ́n ṣáà pè, wọ́n ṣáà sọ gbogbo ẹ̀. Mọ́ á ní pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí problem, much problem. Láfta ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, mo kọ̀ sùn. Ẹ believe pé lady yìí, níbi tí mo sùn sí mọ́ bed, ó dẹ̀ ga ọrùn mi báyìí lóru, ó ga mọ́ bed báyìí. Mi ò sọ fún mummy mi rí. Ó ga mọ́ báyìí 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 lóru báyìí. Àtìgbà yẹn ni mo fún WhatsApp tí mo fi wálé. Tí má parọ́ mọ́ ojú Ọlọ́run tó, ó ga ojú oorun, mo ti tají báyìí pé kí ló ṣẹlẹ̀? Mo kàn tí dànù ni ló wá mi níbi tó ga ọrùn mi mọ́ bed lójú oorun. Mo ṣáà sọ̀rọ̀ yẹn, òun ni wàá jẹ́ kí n wálé. Tí máa wálé, máa wálé láàárọ̀, máa ṣí wardrobe mi, máa pa tẹ̀wọ́ sí dé kan tí mo ṣí wardrobe. Ìgbà yẹn mò ń ṣe site, tí máa kó, ó wá rò pé bóyá mo kó sínú wardrobe. Mi ò kówó sínú wardrobe, ó ti já wardrobe mi kí tó dé pa. Lẹ́yìn ìgbà tó ṣe kíní yẹn tí mo kúrò lé torí ẹ̀, máa wálé láàárọ̀, máa wẹ̀, máa tún jáde. Lẹ́wọ́ sí dé after that tó ṣe yẹn, kí you believe pé mo rẹ̀ dé níjọ́ yẹn, mo kọ̀ tẹ̀ examine pé ah, kan tó bá tẹ̀ máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Mo wá Mo kọ̀ wọlé, mo sí ẹyin, mo sí ẹyin, mo wá gbélé, mo lọ wẹ̀. Kí tó dé, ó ti da lot of iyọ̀, ó ti rò pọ̀. Tí má parọ́ mojú Ọlọ́run tó, ó ti rò pọ̀. Mo ní láti tẹ̀sẹ̀ ẹ́ kí lélẹ̀.
Gbogbo details yẹn, we really don't need it.
Ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yẹn?
Orí nǹkan tó wá ṣẹlẹ̀ lórí ọmọ yẹn.
Quick one. We don't need all those details, but quick one. What he's trying to say is that after the issue, baby, I'm no longer interested. I'm interested, but I think they still have a couple of days together after that time. In the process, he claimed that the lady wanted to strangle him, and he didn't say to anybody, but from that moment he decided not to come home anymore. So he comes in the morning, go back and go and come. So that's where we are at the moment. Please brief it, please.
Ẹ what is that? Lẹ́yìn ìgbà tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìgbà tí mo wá wálé yẹn, tí mo bá dé láàárọ̀ yẹn, tó ti já wardrobe, tí mo wá sọ pé ta ló já wardrobe yìí? Ó ní òun kọ́ lòun já. Máa bọ̀, báwo lè wardrobe ṣe já? Wá ní òun kọ́. Máa ní no problem. Mi wá wálé, mo ṣe wá wálé, ó dà pé wá lọ fi no àwọn ọmọ mi gbà. Mo wá lọ ṣàlàyé fún àwọn ọmọ mi pé lady yìí, mo ò lè bá gbélé. Ó dà pé mo sọ ọ̀rọ̀ iyọ̀ yẹn pọ̀, mo sọ ọ̀rọ̀ pé ó fẹ́ fún mi lọ́rùn, mo sọ̀rọ̀ iyọ̀ yẹn fún wọn pé ó dayọ̀ sínú ẹyin. Pé ọdún máa tẹ̀sẹ̀ pé ah, kí ló ṣẹlẹ̀? Ó kàn ń wo báyìí pa ikú, but mo á sọ fún wọn torí ẹ̀ mo kọ̀ mo wá wálé ní ìjọ́ kejì. Mo wálé, àwọn ọmọ mi ò fún mi lára. Mo kọ̀ rí tí wọ́n kọ̀ pè mí pé àwọn ń bọ̀ o. Mo ní bo ló ń bọ̀? Wọ́n ń ṣe mo wà nílé. Mo ní mo wà nílé. Mo kọ̀ rí tí wọ́n ti gbé faragan síta. Ah, mo kọ̀ rí, ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní léni léni mo gbọ́dọ̀ kúrò, pé kí n fi òun nìkan lẹ̀ sínú ilé yẹn, pé kọ́ tí mo tiẹ̀ sọ fún àwọn yẹn bó tiẹ̀ ti dà.
Okay, your own mother.
Mother.
Your own mother come, your own mother pack your own load.
Wait, wọ́n gbé, mo kàn rí faragan bọ́ gbé faragan déwájú ta. Ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní léni léni pé ẹni tó dayọ̀ sínú ẹyin fún mi, eléyìí bá rí poison máa fún mi jẹ. Làwọn ṣe lọ sọ pé léni léni kí n filẹ̀ síbẹ̀ o, ní pé òun ṣebí ó lè dá láìpẹ́ lónìí, kí n filẹ̀ tó fi lè fẹ́ pa mí, pé àwọn ò lè wá wò kó wá pa ọmọ fún àwọn. Làwọn sọ pé àtàwọn bá sọ fún mi, mi ò ní gbọ́. Ṣé nígbà tó bá pa mí tán? Mo kàn rí faragan, ìwọ̀n ní faragan fẹ́ máa bá wọn jà gan pé ah, kí ló ṣẹlẹ̀? Ṣe ọ̀pá mọ́mì, kí ló ṣẹlẹ̀? Ẹ fi situation àwọn ò lè fi àwọn lè máa ro. Ṣàkó ok, kò sí problem. Wọ́n ti ń pack ẹrù, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀ bọ̀. Ìgbà tó ṣáà pack tán, wọ́n fi ilẹ̀, wọ́n fi ẹrù títí ẹlẹ́, wọ́n fi gbogbo ẹ̀ lẹ̀, aṣáàjọ lọ.
Pẹ̀lú mi ńkọ́?
Pẹ̀lú mi.
You've not mentioned
Ọ̀rọ̀ pẹ̀lú mi yẹn, òun náà wá fẹ́ kó ẹrù dáàdì gangan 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 tán kó ẹrù yẹn. Ó wá fẹ́ kó ẹrù, bó ṣe wá fẹ́ kó ẹrù, ẹ wá ní ẹ lọ gbé ọmọ ẹ o, ọmọ ẹ o. No, àǹtí ẹ, ìyá àwọn ọmọ yìí, wọ́n yẹ sọ pé gbọ́mọ gbọ́mọlẹ̀ gbọ́mọlẹ̀ fún wọn, gbọ́mọlẹ̀ fún wọn. Ah, òun ló fa ìjà ìmọ̀ àti àǹtí ẹ pé ah, kí ló ṣe tí àǹtí ẹ sọ pé àwọn máa yà mí wèrè. Àǹtí ẹ tọ́ bá tọ́ wá dé báyìí máa sọ lójú àwọn náà máa yà mí wèrè.
Àwa ti gbọ́ nínú ọ̀rọ̀ wọn náà.
Wọ́n ní kó gbọ́mọlẹ̀ fún wọn, gbọ́mọlẹ̀ fún bọ́ọ̀nà ṣe gbọ́nà mo ló yà gbé ọmọ yẹn. Ó yẹ bàtà àti àṣọ kó gbọ́ ọmọ yẹn lẹ̀, kó jẹ́ káwọn lọ, kó jẹ́ káwọn lọ, kó gbọ́mọ wọn lẹ̀ fún wọn. Ṣé wọ́n lọ fẹ́ máa tọ́jú ẹni, ọmọ tí ó rìn, ọmọ tí ò ṣe kíní kan? Òun náà wá gbilẹ̀, wọ́n ló yà gbé ọmọ yẹn. Àǹtí ẹ̀ ló fi di ìgbà tí ó fẹ́ fa ìjà ìmọ̀ àtàǹtí ẹ̀. Sọ pé bọ́ọ̀lù yẹn kó gbọ́mọ yín lẹ̀ no matter how.
Okay, a quick recap. Summary, what I figure out is that the parent, his own parents, are the one that actually bring in the separation because they came to his house to pack his load, wanted him to leave that house. So in the process, the wife sister was also present in that situation, right? And then she was say, okay, since probably because the separation is coming up, so that one insists that the girl, the lady, should drop the baby.
Sister, the mother sister.
The mother sister, yes.
Her to drop
Yes, that's what I'm saying. The mother sister said the wife, the mother sister said the wife should drop the baby because the baby cannot walk, according to him. So from there, what now happened, sir?
From there, mo ní láti sọ fún un pé ah, gbé ọmọ ẹ, ṣe bó ọmọ ẹni, no matter anyhow the situation tó ṣì wà ńlẹ̀ yìí, ìwọ ló fà á. Ok, gbé ọmọ yìí, gbé dání. Bọ́ọ̀lù ìfẹ́ drop ìgbà táǹtí ẹ̀ sọ pé kò drop ẹ̀, ṣáàntì ẹ̀ ló bá ẹ bímọ ni? Òun ló fa èmi àti wọn ìjà èmi àti àǹtí ẹ̀, táǹtí ẹ̀ sọ pé òun máa yà mí wèrè.
Said it once.
Lẹ́yìn ìgbà tí yẹn wá lọ, ó wá dín pé ìgbà tó wá díjọ́ yẹn gangan, a lọ sí police station. Gbogbo akóra a lọ sí police station tó rọ̀ ọ̀rọ̀ tó fa wàhálà gan. A ṣáà lọ sí police station, ọba wa sọ, àwọn woman rights dá sí i. Wọ́n wá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ yìí kò tí tó gbélẹ̀, pé nígbà táǹtí tó ń sọ pé kó gbélẹ̀, táǹtí ẹ̀ sọ pé kó gbélẹ̀, kó gbélẹ̀, kó gbélẹ̀, kò tí tó gbélẹ̀, pé kó má tí gbélẹ̀, pé kó lọ rò dáadáa fún a month, no, a week, kó lọ rò ó pé ṣé òun máa gbé ọmọ ẹ pọ̀ tí kò tí gbélẹ̀. Nínú òfin, kò tí tó gbélẹ̀ torí 1 year and bóyá 3 months ló wà, pé kò tí tó gbélẹ̀, pé kó lọ rò dáadáa. Wọ́n ṣáà sọ gbogbo ẹ̀, wọ́n àti kọ statement ńgbà yẹn. Wọ́n ní kí gbogbo wa lọ, ní pé kó padà wá after a week. Eléyìí ò lọ that week. Gbà tí a week pé kò lọ, á pé òun bọ̀, òun bọ̀, ó tó 2 weeks.
Kó tó wá yọjú, lẹ́yìn tó wá yọjú ẹ, òun ti wà round, àwa lọ síbẹ̀. Ìgbà tá a lọ síbẹ̀, wọ́n wá ní ọmọ yìí o, àwọn sọ pé a week, but 2 weeks ni a ti lò báyìí, pé ṣé ó fi tinútinú gbé ọmọ yìí lẹ̀? Wọn ti gbà lọ́wọ́ ẹ̀ that time, pé ṣé ó fi tinútinú tó lọ́sọ̀ọ́ ká gbé fún un, pé bọ̀ tó sọ pé ó fẹ́ gbélẹ̀, but kó lọ fún a week, ní pé lẹ́yìn ìgbà tó wá padà wá làṣẹ àwọn máa mọ̀ bóyá ó fẹ́ gbélé àbí kò ní gbélé. Ó lo 2 weeks kó tó padà wá. Lẹ́yìn ìgbà tó máa padà wá, àwọn tó ẹ̀ tún wò pé bó ní kẹ́ ẹ̀ tún gbé ọmọ yìí gbà, ọmọ tó sì nídìí ìtọ́jú. Ìgbà tó máa tara 2 weeks, ẹ̀ òun ti dé o. A lọ síbẹ̀, ó wá kọ statement lẹ̀ tí wọ́n sign sí. Èmi rẹ̀ òun ó kọ́, wọ́n sọ fún mi, àwọn jọ ń communicate pẹ̀lú àwọn human rights yẹn. Ó dẹ̀ náà fi tinútinú gbélẹ̀. Àwọn human rights wọ́n sọ fún pé grandma ṣe lè máa tọ́jú ọmọ yìí? Ọ àwọn ọmọ máa sọ pé, "Ah, ó gbélẹ̀," pé bóyá sọ pé òun fẹ́ gbélé, òun fẹ́ pẹ́pẹ́, àwọn ọmọ máa tọ́jú ẹ̀. Wọ́n sọ pé òun fẹ́ gbélé, òun fẹ́ gbélé. Àwọn ẹ̀rẹ̀ kọ written note sílẹ̀ pé kó má dà kọ́kọ́ gbà á lọ́wọ́ ẹ̀. Ó déwájú oúnjẹjọ́, ó fi tinútinú gbélẹ̀ báyìí pé kíní àti mẹ́mu ti wò pé ṣóbìnrin lè pẹ̀lú ọmọ inú condition tó wà, tó báyìí kó ọmọ tá rẹ̀ ò yá sí, àbá tún sọ pé ó gbé ọmọ tó bí lẹ̀, ọmọ nínú condition tó wà kó tó wá bí nínú nìyẹn tí mo tẹ̀ fẹ́ wá traces ẹ̀ pé bóyá pípé or something like that. Ó rẹ̀ gbélẹ̀ ló wá wà lọ́wọ́ grandma ni máa ń tọ́jú ẹ̀. Ìgbà tó wá di pé bóyá ara grandma ò yálà along the line, wọ́n tún gbé fún mi padà. Mo ní travel kan náà gba ẹ̀, mo tún wá gbé fún wọn, wọ́n tún wá ń tọ́jú ẹ̀. Pàtó tún ara wọn tún wá yá lọ́sẹ̀ tí wọ́n á tún wọ́n pè mí náà, wọ́n á gbé wá fún mi pé kí n máa tọ́jú ẹ̀, pé tó rárá wọn ò tún yá. Òun ló wá fa tí màmá fi grandma fi late. Òun ló yẹ kó wá wà lọ́dọ̀ mi fully. Lẹ́yìn ìgbà yẹn náà dẹ̀rẹ̀ nílé.
Okay, a brief
lórí fóònù, ó cut fóònù wọn létí mi kò dá.
A brief summary about what he's saying. So he said along the line they went to the police station, human rights get involved, and the woman said she's no longer interested in the baby. So they asked her to go for 2 weeks, and then for one week, and then she came back after 2 weeks claiming that she still did not want the child. So finally they gave the child to his own mother to take care of the child. His own mother agreed to take care of the child, so they gave the child to his own mother, and the mother take care of the child for a while. Then she's sick, and like that, like that. Finally, the grandmother died, and the child eventually came back to the father to take care of. So, a brief one, please. Ẹ kàn parí gbogbo story.
Parí gbogbo story yẹn báyẹn.
Ẹ lẹ́yìn ìgbà yẹn, ìgbà tó ti wà lọ́dọ̀ mi, mo fi ń take care tó yẹ pé.
But kọ́lé tẹ̀ ń fi sílẹ̀ tẹ̀ kí n gbé wọlé, all those things gbogbo.
Kò ṣe pé mo fi sílẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó dà pé ńgbà tí torí ìgbà mi wà bó ṣe nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ìgbà mi wà òun kan fúnra rẹ̀, ìgbà tí ò bá rí yẹn, mi lẹ̀ ti jáde, tí ò bá rí yẹn, ó máa ń feel pé ó lè torí ẹ̀ kó bínú, kó kọ̀ ṣubú. I don't know, mi ò mọ̀. Mo kàn gbọ́n pé wọ́n sọ pé wà á tàmúdẹ̀ rí lórí fóònù pé ìta ló wà. I don't know bó ṣe dé ta, bó ṣe kíni kò yẹ kó yà mò ń filẹ̀ ibi passage ẹnu rẹ̀ máa ń gbé sí, kò ṣe kó bá mo wà wẹ̀.
Ó ti tó how many years tí ìyá ẹ̀ ti wá gbé ọmọ yẹn sílẹ̀ bá? Ó ti tó how many years?
1 year 4 months ló ti gbélẹ̀ tó ní òun fi tinútinú gbélẹ̀ ní police station.
Approximately 12, 6 months or
Let's say 12 years. Let's say 12 years mo fi
Àti ìgbà yẹn, ṣé ó ti padà wá? Àti kan
Ó wẹ̀yìn wò rárá.
Èmi àti ẹ̀ẹ̀kan náà la ríra briefly ẹ̀yìn ìgbà yẹn dẹ̀ rè.
Ríra tẹ ríra.
Ríra yẹn ta rẹ̀.
Kò lẹ ti ríra.
Mo wà ní ọ̀kan láwọn lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan, mo kọ̀ rí wọn àtọ̀rẹ́ ẹ̀. Ah, ó kọ̀ rí adáàdì pẹ̀lú mi. Ah, mo rí kí ló ṣẹlẹ̀ o, a jẹ̀ tún sọ̀rọ̀ pa nípa ọmọ yìí, báwo ló ń ṣe báyìí, something like that. Ó dẹ̀ ní ẹ mo máa wò nítorí mọ́mi.
Any of the family, any of the mother family or the wife, has any of them come back to check up on the baby? Did they even know the situation of Pelumi?
They know. They know the situation. Her sister know.
Did they come for check up?
That's what I don't know, but we don't see each other again.
Since that 12 years?
Since that 12, but I saw her once after that.
Okay.
Kò tiẹ̀ wá kò tiẹ̀ abàjá ń jọ yẹn.
Okay, thank you, sir. Thank you. So, guys, for most of the people that say they never hear from the father, so I think you have already heard from the father. So remain the mother and the step. So the stepmother, we don't have any issue with her because a lot of people get in touch with me. And about Mama Eleja that bring me to main place, Mama Eleja, kò sí nǹkan kan. Mama Eleja no have any issue with us o, but Mama Eleja just clear us. But Mama dey fear, Mama dey fear say, "Ah, àgbàlagbà ni mí o," gidi kan. So Mama, I really appreciate you. Gbogbo ibi táwọn ọmọ yín náà bá wà, Mama Ẹlẹ́ja, lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n á máa bọ́wọ́ Ọlọ́run pàdé.
BGI TV yìí mo Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.